Gbogbo ẹni tó bá sì wà ní ipò leadership, nǹkan mẹ́ta òun náà la fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, sẹ́rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí wà nù lílàáfi Quraish, lílàáfi Quraish, ìlàáfihim rihlata shita wa sayf falyabudu rabba hadhal bayt. Lẹ́yìn ìgbà tá a fi Quraish lọ́kàn balẹ̀ tán, tá a kó wọn jọ, a jẹ́ kí àwọn ọmọ ogun tí wọ́n wá láti Yaman kí wọ́n wó Kaaba, kí wọ́n da ìlú Makaru, àfi dáàbò bo Quraish. Ọlọ́ni falyabudu rabba hadhal bayt, ilé yìí kí wọ́n máa sin ọba tó ní ilé náà, òun náà ní Kaaba. Ètí máa ń jẹ́ káyé nítumọ̀, òun náà ní kéèyàn sin lọ́hùn. Gbogbo ẹni tí ò bá sí ẹ̀sìn nínú sẹ̀mí rẹ̀, ẹni ẹ̀sìn ni ẹ́, ó padà ṣẹ̀sìn kányìn ayé ni. Gbogbo ẹni tí ò bá lẹ́sìn, gbogbo ẹni tí ò bá sin Ọlọ́hun, yóò ṣẹ̀sìn kányìn ayé ni, torí pé torí ẹ̀sìn Ọlọ́hun fi dá wa sáyé. Falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ọba tí ń fún wọn jẹ nígbà ìbí, tó sì fi wọn lọ́kàn balẹ̀ nígbà ìbẹ̀rù. Nǹkan mẹ́ta yìí náà la nídìí jù láyé táyé òfin nítumọ̀. Kájọ́sìn fún ọlọ́ba tó dá wa, torí pé tó torí ẹ̀ dá wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kọ́kàn wa balẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, kèbí má pa wá. At'amahum min ju'in wa amanahum min khawf. Nǹkan méjì Ọlọ́run tó pa á pọ̀ níbomi. Wa daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'innatan ya'tiha rizquha ragadan min kulli makanin fakafarat bi'an'amillah fa'adhaqaha Allahu libasal ju'i wal khawf. Jù, ebi, khawf, insecurity, aburú méjì tó lágbára jù láwùjọ náà nìyẹn. Kébi máa pààyàn, ọkàn yẹn sì máa balẹ̀. Ntọ́lọ́ wọn fi sàdánwò fún wa Nàìjíríà nìyẹn. Àfijọ́ kan lọ́n bí Ọlọ́run kọ́lọ́n bá wa má dánwò yíyó kúrò. Gbogbo ẹ̀yin olórí wa, nǹkan tẹ́ méjì tẹ́ mọ Yorùbá tójú nìyẹn. At'amahum min ju', bó lè ṣe ní paráàlú, wa amanahum min khawf, bó lọ́kàn aráàlú ṣe balẹ̀. Èyí tó wá jájú ń bẹ̀ náà ní kíni? Falyabudu rabba hadhal bayt. Torí pé ọkàn rẹ balẹ̀ kó balẹ̀ o, ebi pa o, òbí ò pa o, sáà má gbàgbé tó torí ẹ wá sí ayé. Falyabudu rabba hadhal bayt.